Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ìyún Ààrẹ Gani Adams, ó mà ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ sókè lórí gbogbo rògbòdìyàn tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún rògbòdìyàn ètò ààbò tí Ìbà Gani Adams ó sì ti jẹ́ kó di mọ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún ó ti wá dójú ẹ̀ báyìí o, àti pé àsìkò ti tó kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi kápá gbogbo wàhálà àìsíṣọ̀kan àbí nǹkan kí nǹkan tó bá wà láàrin wọn kan pàtì láti fi wá ojútùú sí ìṣòro ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀sẹ̀ tí ó kọjá yìí ni lóògùn ọ̀fẹ́, gẹ́gẹ́ bó ṣe máa ń pe Gani Adams, inú máa pe ìpàdé àwọn oníròyìn jọ ní olú iléeṣẹ́ ẹgbẹ́ Oòduà People's Congress, OPC, tó wà ní Ezekiel Street, ìyẹn ní ìlú Ìkẹjà. Níbẹ̀ ó ní Ààrẹ Gani Adams ló ti pe ìpàdé àwọn oníròyìn láti sọ̀rọ̀ lórí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ètò ààbò tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tó fẹ́ jẹ́ kọ́pọ̀ àwọn ọmọ Nàìjíríà tó tiẹ̀ fẹ́ máa wò pé ṣé orílẹ̀‐èdè Nàìjíríà tó sì ní ààrẹ ṣá. Ẹ rántí wípé nínú ọ̀sẹ̀ kan ṣoṣo tá a wà yìí, ó ní àwọn báńdíìtì, ìyẹn àwọn Fúlàní ajínigbé àti apààyàn tíjọba ń pè ní báńdíìtì, iná máa kọ́kọ́ ya wọ iléèwé Government Girls Comprehensive Senior Secondary School tó wà ní ìlú Maga ní ìjọba ìbílẹ̀ Danko Wasagu, tí wọ́n jí òbítíbitì àwọn ọmọ àti akẹ́kọ̀ọ́ tí wọ́n jí wọn gbé. Bẹ́ẹ̀ ìlú tún jẹ́ pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ní àwọn oníṣẹ́ ibi náà tún padà wọ ìpínlẹ̀ Niger. Bẹ́ẹ̀ làwọn náà ni wọ́n tún jí àwọn ọmọ iléèwé gbé. Gbogbo eléyìí pẹ̀lú àwọn wàhálà tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, pàápàá ní ìlú Eruku, tí àwọn báńdíìtì tó ya wọnú ṣọ́ọ̀ṣì ìjọ CAC kan tó jí àwọn èèyàn rẹpẹtẹ gbé lọ tó tún pààyàn. Òun gan ló máa jẹ́ kí Ààrẹ Gani Adams kó sáré pe ìpàdé àwọn oníròyìn láti sọ̀rọ̀ sókè, láti pariwo síta kí wọ́n lè mọ ẹ̀dùn ọkàn tí ó wà lọ́kàn àti àwọn nǹkan tó fẹ́ fún ilẹ̀ Yorùbá. Nínú ọ̀rọ̀ ẹ̀, Ààrẹ Gani Adams jẹ́ kó di mọ̀ wípé òun ti pariwo títì gbogbo tó ṣẹ̀ ń ṣẹlẹ̀ tán rí yìí, pàápàá ní ilẹ̀ Yorùbá. Ó ló ti pẹ́ tóun ti rí i pé yóò ṣẹlẹ̀, òun sì ń pariwo fún àwọn ìjọba, ṣùgbọ́n tí wọn kò bìkítà. Bákan náà ni Ààrẹ Gani Adams wá jẹ́ kó di mọ̀ wípé ní gbogbo ilé ayé, ó ní ìdáàbòbò ẹ̀mí àti dúkìá ní iṣẹ́ àkọ́kọ́ àti iṣẹ́ tó ṣe pàtàkì fún gbogbo àwọn ààrẹ. Ààrẹ Gani Adams wá jẹ́ kó di mọ̀ pé láti ìgbà tí òun ti kọ lẹ́tà sí gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá pé káwọn jọ ṣiṣẹ́ pọ̀ láti rí gbogbo àwọn afẹ̀míṣòfò, ó ní níṣe ni àwọn gómìnà ilẹ̀ Yorùbá, níṣe ni wọn ò dáhùn. Ààrẹ Gani Adams wá jẹ́ kó di mọ̀ wípé àfi kí Ààrẹ Donald Trump ti ilẹ̀ Amẹ́ríkà tó halẹ̀ pòun yóò kó sójà wọ Amẹ́ríkà láti wá dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì àti láti pa àwọn afẹ̀míṣòfò. Ààrẹ Gani Adams ní àwọn kí káàbọ̀, àwọn gbà tọwọ́ tẹsẹ̀ kí ó wá ṣe bẹ́ẹ̀, nítorí tí Ààrẹ Gani Adams ní lọ́dún 2020 tí àwọn báńdíìtì náà tán jí òyìnbó kan gbé, wọ́n ní fúnra àwọn òyìnbó ni wọ́n wá láti wá gbà á sílẹ̀ débi wípé wọ́n pa àwọn ajínigbé náà. Ní báyìí, ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń dà nǹkan lẹ̀ o. Bẹ́ẹ̀ ni Ààrẹ Gani Adams òun náà ti sọ̀rọ̀ nínú ìpàdé àwọn oníròyìn tó ṣe lọ́sẹ̀ tí ó kọjá yìí.